Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ káàárọ̀ sà.
Yeah, Sọjí. Báwo?
A kú weekend. Family nǹkan sà.
Àwa nìyẹn.
Ẹ mọ̀ lórí show Tẹ́ni ọmọ ológo lánàá.
Alihamdulilayi àwọn tán.
Tẹ́ni ó ń discuss bíi pé bí àwọn court lọ gbé Mohbad lọ sí this and that. So bọ̀bọ̀ kan wá sọ pé it's not true. Tẹ́ni wá pick bọ̀bọ̀ yẹn sókè lánàá pé kí bọ̀bọ̀ yẹn wá ṣàlàyé fóun pàtó pé it's not true. Bọ̀bọ̀ yẹn wá narrate àwọn certain things. Èmi lè má rántí gbogbo ẹ̀wọ̀ àwọn ọmọ mi àdùfẹ́. Wọn wà bẹ́ẹ̀ làwọn nìkan mo ṣe lè recognize pé she was there yesterday. So Tẹ́ni sọ a lot of bọ̀bọ̀ yẹn sọ a lot of ọ̀rọ̀ pé Mohbad is into ẹyẹ, pé so kò lọ́wọ́, kò ní ọ̀rọ̀ court nínú, pé so àwọn sì ń wo. In fact, ó sọ débi pé Mohbad ló ra ilé yẹn, pé which is 120 million, pé àbúrò ibẹ̀ gangan gangan ó mọ̀ nípa ẹ̀, pé kò dẹ̀ lè deny ẹ̀, pé so àwọn court táwọn sì ń wo ibi tí court ń bá táwọn court tó ń bá ọ̀rọ̀ yẹn lọ làwọn tó máa ṣe ìdájọ́ tàwọn gangan, pé torí Mohbad kò lè kú bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn tó wá sọ débi pé kò sẹ́ni tó mọ̀ pé Mohbad ra ilé yẹn, pé Darosha nìkan ló mọ̀ pé Mohbad ló ní ilé yẹn, pé kò tí ì ju bí a month ago tí àdúrà gan ṣẹ̀ṣẹ̀ mọ̀, pé then after a month tó kó wọlé ni Wùmí gan mọ̀ pé Mohbad ló ní ilé gangan. Pé so àwọn nǹkan táwọn expect, bàbá yẹn gan kò sí Nàìjíríà, ó lóun máa dé bí next week Friday, pé nǹkan táwọn expect ń sìn, pé táwọn bá ó sọ débi ó clear Prime Boy, ó jẹ́ ká mọ̀ pé àwọn gan làwọn rán àwọn èèyàn lọ sílé Prime Boy the last time, pé kò ń ṣàdúrà. Nígbà táwọn wá padà ṣe findings, táwọn rí pé Prime Boy lọ́wọ́ ń bẹ̀, pé Prime Boy ò mọ anything nípa kú Mohbad, pé ó wá dárúkọ àwọn mẹ́rin yẹn, pé táwọn bá ti gbé àwọn mẹ́rin yẹn, pé táwọn bá ti ṣe justice tàwọn gangan, pé táwọn bá máa ṣe justice tàwọn, táwọn máa ṣe fully, pé táwọn máa ṣe live video fún wọn ni wọ́n máa jẹ́wọ́, pé number one, àwọn máa gbé Darosha, àwọn máa gbé àdúrà, àwọn máa gbé Wùmí àti Bámi bárí àwọn, pé tẹ́lẹ̀ gan pé àwọn máa ń cover Wùmí, fáwọn ò tètè mọ̀ pé kò kì í ṣe ọ̀rọ̀ court, pé in fact Naira Marley gan ò lọ́wọ́ sí i, pé but Sam Larry làwọn sì ń ṣe investigation lórí ẹ̀, nítorí ọ̀rọ̀ tó sọ pé all stations settle, wọ́n ti gbé sí, pé àwọn sì ń wádìí ti Sam Larry, pé Naira Marley, pé díẹ̀ ló kù káwọn ti pa Naira Marley, káwọn tó wá rí pé kò tiẹ̀ mọ anything nípa ẹ̀, pé kò bá jẹ́ pé àwọn ẹ̀jẹ̀ gangan táwọn máa deal pẹ̀lú wọn. Ẹ gbọ́ bọ̀dá láti ọ̀rọ̀ yẹn pọ̀ gan lánàá. Pé ọmọ mi àdùfẹ́ tún máa narrate wọn fún
Lọ wá show yẹn fún mi. Ṣé orí Facebook ló ṣáà ti wò?
Un. No, orí Facebook mo ti wò ó.
Ẹ yá, lọ wá show yẹn wá lóko.
Mo lọ sórí TikTok. Ah, èmi ò mọ bó ṣe ń ṣe gbogbo yìí.
O kàn lè mọ show wo, lọ copy show yẹn wá.
Mi mọ. Ẹ máa share sí yín, okay, mo lè share sí yín lórí orí Messenger.
Share sórí WhatsApp. Orí WhatsApp ń bí.
All right, sir.
Share sórí WhatsApp.
Ẹ káàárọ̀ sà, mo ti pè yín kí n fún ní lóòdà àwọn ẹ̀bọ̀dá láti bọ̀bọ́ yẹn ò ń ṣe fake account o. Zonal head ni àwọn bọ̀bọ́ yẹn, ni bọ̀bọ́ yẹn. Ẹ mọ̀ bírú country kan, òun ló ń head wọn. Ọ̀rọ̀ tí Tẹ́ni sọ fún lánàá, òun ló ti bọ̀bọ́ yẹn tó gbé sókè, ó dẹ̀ mú lẹ́sọ̀lẹ́sọ̀. This one no be say ó wá sugar coat ẹ̀. Bọ̀dá láti tẹ bá play ẹ̀, ẹ bẹ̀rẹ̀ níbi tí Tẹ́ni ọmọ ológo ti gbé Hades. Hades lórúkọ bọ̀bọ́ yẹn. Ó láyé, ó tún dé kan, ó tún dé sàlẹ̀, ó tún tán ni, ó tún tán ni. Kò ń ṣe bóyá dẹ̀m̀sí dẹ̀m̀sí. Òun ló gbà tó sọ̀rọ̀ tán, ó jára ẹ̀ bọ̀. Òun ló jára ẹ̀ bọ̀ lórí kò wá plato, kò ṣe nǹkan kan o. Ó jẹ́ kó a mọ̀ wípé àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò lè pa Mohbad gbé. Àwọn tó pa àwọn ẹbí ẹ̀ ni wọ́n bọ́ta kan sọ bó ṣe ṣe. Ah, ó ní òkú ò bá ti sùn lọ ẹ̀ ló sà.
Ibi tí àbúrò ibẹ̀ bá jókòó sí, Sam Larry
Ṣóun nìyẹn.
Ó ní ibi tí Hades ti bẹ̀rẹ̀, Hades lórúkọ bọ̀bọ̀ yẹn, òun nìkan ló gbé wọlé ìgbà tí bọ̀bọ̀ yẹn dẹ̀ sọ̀rọ̀ tán pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
No, ó dà pé Tẹ́ni ti cut ẹ̀.
Ẹ̀hẹ́, bóyá ó kàn sí gbogbo ẹ̀. Bọ̀bọ̀ yẹn
Máa gbọ́, ó yá, hold on, ọmọ tí, hold on, hold on, máa gbọ́, gbọ́.
ok sir.
Ṣóun lélẹ̀.
jọ̀gá lórí ẹ̀ ni. Wọ́n sọmọ ibi tí àbúrò ibẹ̀ bá jókòó sí, Sam Larry ò lè jókòó síbẹ̀. Ẹ̀gẹ́ ibi tí àbúrò ibẹ̀ bá wà, Sam Larry ò lè jókòó
Ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní gbogbo bíbá ẹ̀.
Ṣóun ni.
Òun ni bọ̀bọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní gbogbo bíbá yìí.
Ẹ bá ọmọ, ó dà pé Tẹ́ni gangan ti cut ẹ̀, ó ti cut ẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ó ti kọ́ ti bẹ̀yẹn jáde ló ṣe easy fún mi láti rí.
Bọ̀bọ́ yẹn ní tí ọlọ́pàá àwọn ti ṣe àwọn ti meet pẹ̀lú àwọn ọlọ́pàá pé kí wọ́n ṣiṣẹ́ wọn. Wọ́n ní owó Mohbad òun ni wọ́n fi ń bá Mohbad jà.
Of course, ó hàn náà, ó wà glaring now. Owó Mohbad ni Wùnmí ò lówó kankan, owó Mohbad náà ló fi ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni, Darosha nìkan ló mọ̀ wípé Mohbad ra ilé yẹn 120 million. Ó bí tó tún sọ dé, ó ní wọn ò bí wọn dá kán ta ilé yẹn. Ó ní Àbú Ebẹ̀ wà involve. Ó ní wọn ò bí wọn dá kán ta ilé yẹn. Ó ní lẹ́yìn one month tó kó débẹ̀, òun ni Wùmí ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Mohbad ló ní ilé. Ó ní àwọn bàbá ẹ̀ ò mọ̀. Ó ní òkú ò bá ti sùn lọ bọ̀dá láti ẹ ní láti gbọ́ pẹ̀lẹ́ tí yín tó lọ́ọ́ ṣe pé yín pé àṣírí tútù jungle justice ló máa gbẹ̀yìn ẹ̀ tọ́lọ́pàá ò bá tán bá confess, Ṣadé máa kéku ni.
Ọ̀yá, ẹja play, ọ̀yá, ẹja Ọ̀yá, ẹja play. Alright. Ẹja gbọ́. Ṣé ká gbọ́? Ẹ̀yin house, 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 ṣé ká gbọ́? Ṣé ká gbọ́ dáadáa? Ẹ̀yin house, ṣé ká gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́ o? Ẹ̀yin house, ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Ṣé máa gbọ́? Tẹ bá fẹ́ gbọ́, kẹ́ ṣí aṣọ yìí o. Ẹ̀yin house, ṣé máa gbọ́? Tẹ bá fẹ́ gbọ́, kẹ́ ṣí aṣọ yìí o. Kẹ́ power tap o. Kẹ́ jẹ́ kó lọ fà o. Kẹ́ máa bo kíní máa já, kíní máa bo kó lọ fà. Ó yá, ẹ power tap. Ẹ ṣí aṣọ yìí kí news yìí lè yí ká. Kó má jẹ́ mi nìkan, ẹ̀yin nìkan lẹ jàǹfààní ẹ̀. A jẹ́ pé nǹkan tá a máa ṣe lónìí nìyẹn. Ẹ̀yin panelist, tẹ bá wá send request, tí n bá ti ń gbé yín wọlé, kẹ́ máa mute. Tí n bá ti ń gbé yín wọlé, kẹ́ máa mute. Tí n bá ti ń gbé yín wọlé, kẹ́ máa mute. Now let's go there. Ẹ máa power tap. Ẹ mọ̀ kán máa flag wa o.
Wá síbẹ̀, wọ́n pòsì ẹ̀ wá síbẹ̀ tó wá jọ̀gá lórí ẹ̀ ni. Wọ́n sọmọ ibi tí Àbú Ebẹ̀ bá jókòó sí, Sam Larry ò lè jókòó síbẹ̀. Ẹ get? Ibi tí Àbú Ebẹ̀ bá wà, Sam Larry ò lè jókòó síbẹ̀, wọn ò bí dá. So kọ́tà àwọn gbogbo game yìí tó ẹ fọ́rọ̀ ẹyẹ sẹ́yẹ àbí ẹyẹ sáàyè ni. Ọ̀wọ́ tá a sọ ìkan àwọn máa sọ tí wọ́n wá ká 5-2 àbí.
Because níjọ́ tí wọ́n sin Mohbad yẹn, wọ́n ní mọ́tò tó gbé wá láàárọ̀, ó tún padà wá wò gbà tí wọ́n rẹ̀ tán, wọ́n tún wá wá sórí sàárè yẹn.
Ọ̀ fún yín gbogbo kẹ bá wo sí yẹn gan, kẹ bá wo sí yẹn, kẹ bá rí pé wọ́n yẹ gbé Mohbad síbẹ̀ báyìí, ọ̀bọ̀ kan ti sáré gbá ẹ̀pẹ̀ sórí ẹ̀ tó ń sọ pé kó dúró, kó dúró.
Bẹ́ẹ̀ni.
So gbogbo kíní yẹn àti bíríkìlà ni o àti everything ni wọ́n ti sílì gbogbo ẹ̀ pa.
And then ẹ wo gbà tán sílì ọmọ yẹn, ẹ wo bọ́n ṣe gbà, ẹ wo sìmẹ́ntì tó lò bó ṣe thick tó, ẹ wo bọ́n ṣe dàbí gbà tán bá da nǹkan bọ́n ló daṣọ bò wọ́n mọ̀ rẹ tẹ̀gbẹ́tẹ̀gbẹ́ tátẹ́gùn kan kò tiẹ̀ lè wú sílẹ̀.
Wọ́n dán tí wọ́n fi pure cement tó fi everything sí lórí ìdí eléyìí ṣòro yẹ rárá.
Wáì tí wọ́n sáré ṣerú kà yẹn tán, sáré rush ẹ̀ tán, sáré mú tán, sáré bò ó ní tán, fi adúdú tí kò yẹn sí.
Tó ẹ pààyè ló pa Mohbad ni, wọn ò tí lè sin Mohbad bẹ́ẹ̀. Ibù gan ibi tí wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́ ipa Mohbad yẹn la a máa ti gbé. Ṣe get? Kò sí anybody tó máa gbé, a máa gbé straight away ni.
Náà ló yà mí lẹ́nu pé sẹ́yìn lẹ́rọ agbáwọ̀ náà wá.
Débẹ̀ àti káwọn family ẹ̀gbọ́n tó débẹ̀, a máa ti gbé. Sọ pé ó dẹ̀ máa hàn sáwọn family ẹ̀ pé àwa la gbé. But kìíní tá a sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yẹ sí ààyè, kì í ṣe ọ̀rọ̀ àlórà sí anything, ọ̀rọ̀ family sí family ni.
Ṣé ti rí i pé Wùnmí ló pa Mohbad? Ṣé ẹ ti rí i pé Wùnmí ló pa Mohbad?
Ṣe get? Ọ̀rọ̀ family sí family, ká bá náà sọ pé ọ̀rọ̀ family sí family, ó ní discipline tá a lè ṣe fún wọn. Ibi tá a bá rí i pé àwọn ìjọba wọn ṣe nǹkan tá a máa ń dà sí èrè àfún, ká bá rí i pé kìíní yìí wọ́n ṣe bóyá ara wa kan ó ṣaláìsí àdúgbò kan, a máa sọ fún, a máa yẹ kó mọ̀ pé no.
Ṣé ẹ mọ̀mọ́ mo fẹ́ bèbú díẹ̀, ẹ jẹ́ kí n bú àwọn tó bú mi, ẹ kàn déédéé gbélé ìlú mi láyà ni.
A máa.
Hello.
Mr. Àti ẹ̀ka comment, àwọn èèyàn sọ, wọ́n sọ̀rọ̀ sá ẹ̀ka comment.
Ẹ kú iṣẹ́.
Wọ́n sọ wípé full video wà nínú messenger yìí, wọ́n ti send ẹ̀ síbẹ̀.
Messenger mi kẹ.
Olórí kinní kan ti send ẹ̀ síbẹ̀ fún yín nísìnyí, ẹ káàárọ̀.
Ẹ fún fídíò náà lélẹ́yìí, fún fídíò náà ni. Fún fídíò ẹ lélẹ́yìí náà, ìbẹ̀rẹ̀ lélẹ́yìí, ó dà pé tẹ́ní mọ̀mọ́ kọ́ tiẹ̀.
Fún fídíò lélẹ̀ náà a lè gbọ́ tán gan.
Fẹ́ẹ̀rì ká bá rí pé wọ́n ṣe nǹkan tá a fẹ́, a máa dá sí eré, a máa jáde tán fúnra wa pé yà àwa làwa ń bẹ, àwa dẹ̀ la dúró síbẹ̀.
1 hour.
Èlé ò sọ̀rọ̀.
Hello.
Ẹ ló padà láti.
Ẹ
Bí a tẹ bá wo full video yẹn, torí ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní pé ọ̀rọ̀ 2 million tó send tó ní Davido send. Bàbá yẹn wá sọ pé Davido kọ́ ló send ẹ̀, pé wọ́n kàn fi gbé bàbá Mohbad ní gógó ni, pé wọ́n fẹ́ fi kó bá bàbá yẹn, pé Davido kò mọ̀ pa owó tí wọ́n send. Bí a kí bàbá wa tètè debunk ẹ̀ pé account, because ọ̀rọ̀ account ló ń fà kí tẹ́ni ń kà pé bí a wọ́n send owó kan sí ọ̀dọ̀ bàbá, wọ́n send 2 million kan, wọ́n send 4 million kan, wọ́n send 5 million kan sí UBA, pé bàbá dẹ̀ sọ pé àwọn ò lo UBA. Nǹkan tó jẹ́ kí bọ̀bọ̀ yẹn ibi yẹn ni bọ̀bọ̀ yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ọkọ̀ fẹ́ fi yẹn, wọ́n fẹ́ fi kó bá bàbá yẹn ni.
Sọjí. Sọjí o, fídíò tó send sí mi kò wá open.
Sá.
Ṣó open nígbà tí wọ́n máa send ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Òun ni kò open bí. Ókè, ó ti open. Ó dà, òun náà ni mò ń play lọ́wọ́ yìí.
Ẹ bọ̀ láti bẹ̀rẹ̀ ibi tí bọ̀bọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan nìyẹn.
Ẹ bẹ bí tẹnubó nǹkan ṣe kọ́ tiẹ̀ síbẹ̀ nìyẹn, òun náà mò ń play.
Okay. Ẹ̀mí ṣàlàyé, mo ń try láti ṣàlàyé ibi tí bọ̀bọ̀ yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ owó yẹn ni.
Ìbẹ̀rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ yẹn. Ẹ yẹ, ó yé mi. Eléyìí gan àlè wo tán, 1 hour plus ni show tí mo bẹ̀rẹ̀ yìí.
All right, sir. Ah, ó gùn gan o.
Ah, 1 hour plus. All right.
Point ibẹ̀ náà lẹ máa wò. Sísà.
Bẹ̀rù pé wọ́n ń bẹ̀rù ọlọ́pàá bí wọ́n ṣe anything, a máa bẹ̀rẹ̀ from the first time tí a ti gbọ́ pé kínní láti gbọ́ pé kínní ìṣẹ̀lẹ̀, láti send letter káàkiri pé no, a máa jáde tán face to face, a máa sọ gbogbo ẹ̀ lẹ́kùn.
Èmi ń gadẹ́ UK lónìí o, alihamdulilayi o.
But ìgbà táwa ṣe investigation wa, táwa rí pé kínní kò sọ̀rọ̀ kóòtù ń bẹ́ẹ̀ o. Ìyá mi, ẹ má ẹ̀ tàn, kò sọ̀rọ̀ kóòtù, ẹ má bá wọn sọ rárá pọ̀rọ̀ kóòtù, ọ̀rọ̀ kóòtù ò sí nǹkan tá à ń sọ yìí.
Because ìdí ni pé èmi mọ̀
Ṣé èmi gan ti sọ fún yín pé kò sọ̀rọ̀ court nínú kínní? Wùmí ló pa Mohbad, 100% sure Wùmí ló pa Mohbad. Link to watch the video, sir. Èwo ni mi ò rí mẹ́, níbo lẹ send ẹ̀? Bóyá ẹ̀yin tí a bá fi send kan sí mi orí WhatsApp, lẹ máa bá mi send ẹ̀ sí mi orí WhatsApp. Ẹ bá mi send ẹ̀ sórí WhatsApp. Ń bọ̀ nù. Èwo lélẹ̀ láàárọ̀ kùtùkùtù? Èwo lẹ ìtẹ́ send sí mi lẹ́jà máa gbọ́.
pé ẹ̀yin ló yẹ, àwọn ẹgbẹ́ ló yẹ kí wọ́n lọ sí. Mo dẹ̀ rí wọn níbẹ̀ ńjọ́ yẹn tí wọ́n ń pariwo pé àwọn náà wá ṣe ẹ̀yẹ fún.
Gbogbo ẹ game ni, kò sí àsì bẹ́ẹ̀ rárá.
Àbọ̀ tí mo gbọ́ tí wọ́n ń polówó àbúrákàyà àjọ yẹn náà.
Àdẹ yọjú síbẹ̀. Àwa gbogbo àwọn ọmọ Kòròdú, ibi tóun ti fò nìyẹn.
Ok, àwọn yẹn ni wọ́n náà ń ṣe kinní fún bẹ́ẹ̀ yẹn. Ok.
Ibi tóun ti fò, ibi tóun ti fò, ibi tóun ti gbóhùn wọ̀gbó nìyẹn, kò ń ṣe.
Àwọn gbẹ̀rígbẹ̀ ló.
Ẹ
Àwọn gbẹ̀rígbẹ̀, àwọn ẹyẹ gbẹ̀rígbẹ̀, ibi tó ti fò.
Gbẹ̀rí nìyẹn.
Ẹyẹ gbẹ̀rígbẹ̀, ibi tó ti fò nìyẹn. Gbẹ̀rígbẹ̀ lọ́dọ̀ wa ló ti fò. So àwọn ló ń pariwo ń jọ yẹn.
alright.
Kì í ṣe gbogbogbò.
Ok, àwọn, ok, ìyẹn mìí pé ibi tó ti fò, ibi tó ti ṣẹ̀ wá kó tó fò lọ síbòmí.
Àwa gan asáré pé exactly,
Ok, ibi tí ẹyẹ, ok.
ibi tóun ti fò, ibi tóun ti fò nìyẹn, ibi tóun ti fò nìyẹn. Tọ́lẹ̀ mọ̀ pé yà ara wa làwa ní gáì yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí kò lè máa lọ bẹ́ẹ̀.
Bọ̀gbà tán wá rí tí wọ́n kàn ọ̀run ẹ̀ sínú pósí yẹn, kí ló yẹ káwọn team tó kúrò ńbẹ̀ yẹn ṣe?
Àwa ta nọ́mbà wọn, ẹ̀ máa tọ̀ yín o. Ṣe rí ìgbà gbogbo gbẹ̀gbọ́n yẹn kán ọ̀run ẹ̀ sí pósí yẹn, ẹ mọ̀ pé létà létà la ẹ̀ṣẹ̀ ń rí fídíò yẹn.
Ai, my baby pink, níbo ni kémi ti lọ fò? Níbo ni kí n ti lọ fò?
Ẹ tọ́ bá àdúgbò mi tẹ wà lọ́hùn yẹn, àdúgbò mi tẹ wà lọ́hùn yẹn ń bẹ̀, wọ́n lè gbé yín fún, wọ́n lè kọ́ yín là ń bẹ̀ náà.
Kò síbi tá ẹ̀ lè ti fò.
Níbo ni wọ́n ti fò?
Kò síbi tẹ́ lè ti fò tẹ́ bá ti mọ̀ wọ́n.
Ẹ̀ẹ́n.
Ẹ lè fò ń tẹ́ lè fò ń bí tẹ wà yẹn láìláńdì tẹ wà yẹn náà. Kò síbi tí ìtìjà ẹlẹ́yẹ ò sí.
Níbo máa balẹ̀ sí? Wọ́n wà ń bí báyìí náà, wọ́n wà ń bí, wọ́n wà ń bí.
Kí lẹ sọ? Ẹ tó tẹ bá ti mọlé ńlá, wọn á kọ yín là.
Wọ́n á kọlà fún mi.
Dúró lẹ́nu ọ̀nà ni.
Wọ́n èwo nílà, èwo làlùwọ́ náà fẹ́ kọ fún yín.
Ní ìbẹ̀rẹ̀ ground yẹn, ẹ mọ̀ pé Wùmí ò jẹ́ kí wọ́n ṣí.
Kò fẹ́ kán sí, ó ní kán má sí, kán má sí, ó dẹ̀ gba nǹkan látẹ̀yìn.
Kò sí anybody tó rí ibi tí wọ́n ti ṣí pé tó ti ṣí ọ̀run ẹ̀ yẹn, kì í ṣe tòsí ibi tí wọ́n sì sí o àti.
Ìgbà tó ń gbé bọ̀, ìgbà tó ń gbé bọ̀ ni.
Exactly, ìgbà tí wọ́n gbé bọ̀ ni wọ́n ṣí.
Wọ́n wá tún bá fẹ́ tún sí níbi ibẹ̀ yẹn náà ló wá nínú òkú kán má sí.
Tó ẹ kí wọ́n tún ṣí bẹ̀ yẹn ni, àti bẹ̀ yẹn ni everything máa ti dàrú.
Bọ̀ mo fẹ́ sọ kankan, ṣé ká sọ pé Wùmí mọ̀ ń pa bí ọrùn yẹn ṣe tẹ̀ sínú pósí ni tó fi ní kán má sí, kán má sí?
Ah, nǹkan tí mo lè sọ nìyẹn because bóyá Wùmí wà níbẹ̀ o àbí kò sí níbẹ̀ o, that's.
No, mo wò ó pé kí ni tẹ̀yìn rí tó fi ní pé kán má sí o, kán má sí pósí ẹ̀ ni mo mì.
Bóyá nǹkan tí mo rò ní pé bóyá kó bá rí pé bóyá kó bá ṣí ń bẹ̀ yẹn, bóyá ẹ̀jẹ̀ tó ṣàn jáde yẹn nígbà tó lọ wù yẹn, Máa rí ẹ̀jẹ̀ yẹn, bóyá ó dẹ̀ máa rí àwọn nǹkan kan tí wọ́n ti ṣe sí ní ara.
níbi ọrùn Bóyá ó máa hàn.
Ẹ jẹ́ kí wọ́n fáwa ní go ahead.
Torí sẹ̀mọ̀ pé níbi ikùn rẹ̀ ń bí báyìí, ó dàbí pé blaster kan wà nísàlẹ̀ ń bí.
Blaster.
Níbi Tẹ bá wo bẹ̀ dáadáa, ẹ máa rí wípé níbi white yẹn, sẹ́yìn pé wọ́n kàn ẹ̀ sínú pósí ni, níbi ìsàlẹ̀ lọ síbi ọ̀nà bí ikùn rẹ̀ yẹn.
Blaster wà níbi kan.
Ẹ dúró, ẹhẹn, Baby Pink, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ dáhùn question tí Tẹ́ní béèrè yẹn. Ṣe rí, according to nígbà tí pósí, ibi tó ti ra pósí yẹn nígbà yẹn, tá a ṣe investigation ní November 3rd, àwọn tó ta pósí yẹn fún wọn gbà yẹn, wọ́n sọ pé nítorí pé pósí yẹn ò size ọrùn ẹ̀ lọ́ ṣe excuse ọrùn yẹn mọ́ inú pósí yẹn ní ìjọ yẹn. Ṣó ti yẹ yín? Pósí tọkàn yẹn kò size ọrùn ẹ̀ òun, according to ibi tí wọ́n ti ra pósí, wọ́n ní pósí yẹn ò size ọrùn ẹ̀ lọ́ ṣe excuse ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ta ló ń sọ pé wọ́n ní Gùrẹ́sì is on
Ìgbà tó ṣí níbẹ̀ along the road tó ń bọ̀ làwọn èèyàn rí wọ́n ní traffic pọ̀ gan.
Ẹ hold on, wọ́n ní Gùrẹ́sì is on Aries platform. Ta ló ń jẹ́ Aries? Ta ló ń jẹ́ Aries? Ṣé tó máa ń bú bàbá ẹ̀?
Ẹ ó ti bú bàbá láàárọ̀ ìdarí náà.
Kí ni Gùrẹ́sì wa lọ ṣe ń bẹ̀?
Ẹ wọ, ẹ fi Gùrẹ́sì lẹ̀ pẹ̀lú títí ẹ̀.
Ah. Gùrẹ́sì lọ́dọ̀ ibi tó ti ń bú bàbá.
Níbi white yẹn, ẹ lọ wo white yẹn.
Ẹ kí ló wí, Baby Pink?
Àmú ní àwọn ibi tó bá ti ń bú bàbá náà, Gùrẹ́sì máa ń lọ ọbẹ̀, àmọ́ bí yóò lọ defend wọn bẹ̀ ni àbí nǹkan, because àwọn action tí Gùrẹ́sì máa ń take níbi tó bá ti ń bú bàbá yẹn, I believe ó yẹ kó perfect ju gbogbo yẹn lọ, ju àwọn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ kó ń ṣe story tó máa lọ ń sọ ń bẹ̀ yẹn. Ẹ ebú tí lady yẹn bú bàbá láàárọ̀ yìí is too much, is too much. Tí kílọ̀pọ̀ erìsì olòṣì yẹn tó bú bàbá láàárọ̀ yìí àti Adénìkẹ́ náà wà ń bẹ̀, and they were telling them they should stop that rubbish. Wọ́n ń pariwo tó.
Ẹ máa play record yẹn lọ.
Yẹn dáadáa, ẹ rí i pé mark kan wà nínú aṣọ yẹn.
Ẹ káàárọ̀, happy weekend.
Adúní.
Mark wà nínú aṣọ white yẹn, bí ìgbà pé bóyá blaster wà bí kan bẹ́ẹ̀.
Ṣé wà?
Ó dà pé fóònù tí mò ń lò yìí ni orí ẹ̀ ló wà, mo fẹ́ fi wọ̀nyí ni.
Mi ní sùn lọ lẹ́yìn o.
Ẹ má sùn lọ o.
Ó dà pé fóònù yìí, orí fóònù tí mò ń lò yìí, mi ì dẹ̀ fẹ́ gbé sí background torí Facebook, àwọn TikTok yìí ṣìrì díẹ̀.
Ẹ bá fi understand kí ni.
Láì pé orí fóònù yẹn ló wà.
Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Kí lẹ wí?
Bó ń ta fi understand ẹ̀rọ ibi tí bọ̀bọ̀ tó wà lọ́dọ̀ Tẹ́ni ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà àwọn náà là ń gbọ́ lọ, àmọ́ bóyá wá switch òun náà ni.
Mi ì bá fi
Wọ́n lẹ́yìn náà wà ń bẹ̀.
Ṣé lọ́dọ̀ Tẹ́ni?
Ẹ
Ẹ wọ́n play ẹ̀ lọ́dọ̀ ọmọ mi Jókèm lánàá ni.
Ẹ bóyá yẹ mi mo ìwà rò pé òun lélẹ́yìí o.
wọ̀nyí. Tẹ́ bá wo bí ìsàlẹ̀ yẹn díẹ̀ báyìí, ẹ máa rí mark yẹn bẹ́ẹ̀. Mark yẹn wà níbi ìsàlẹ̀ díẹ̀ níbi tí wọ́n ti tẹ́ bá ní fídíò yẹn tó ti kọ́ ọrùn ẹ̀ sínú pósí yẹn.
Bọ̀bọ́ yẹn náà ló ń sọ̀rọ̀ yìí. Ẹ
Ní 2 million yẹn ni bọ̀bọ́ yẹn ti wọlé wá ní Adex ti wọlé.
Ẹ jẹun.
Dáadáa. Nígbà tán ní Dàrúsà délé ẹjọ́, wọ́n ní Dàrúsà dáhùn pé
Òun kọ́ eléyìí ni.
ìjà ṣẹlẹ̀ ní
Òun náà mò ń play lọ.
Ẹ máa rí ibi ìsàlẹ̀ yẹn báyìí wípé blaster wà níbi ìsàlẹ̀, níbi ìsàlẹ̀ lọ síbi ikùn. Ẹ mọ̀ pé white ni, kò sí nǹkan tó bá wà nísàlẹ̀ white tẹ́ ẹ̀ ní rí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀rí nǹkan tí mo tún wá fẹ́ sọ kò tí.
Ẹ́
Ṣàlàyé fún bọ̀bọ̀ yẹn, ó ṣàlàyé lọ́wọ́ fún bọ̀bọ̀ yẹn pé plaster wà níbi.
Ẹ ọ̀rọ̀ ọ̀rọ̀.
Tí hàn sí wa o, kò tí hàn sí wa, but nǹkan tí à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wípé wọ́n máa ń sọ̀rọ̀ kan, máa ń sọ̀rọ̀ kan pé ẹyẹ ń bẹ́yẹ mi, ẹyẹ ń ja.
Ẹ wò ní bíbà ẹ, níbi ìsàlẹ̀ ń bí, níbi ìsàlẹ̀ ń bí, níbi ẹ̀ sẹ́yìn pé bọ́n ṣe kán ọrùn ẹ̀ ní níbi ìsàlẹ̀ yẹn. Ẹ ó dàbí pé blaster wà níbi ìsàlẹ̀ yẹn. Àdé ọrùn tí wọ́n dẹ̀ kán yàn náà tán kán náà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Tó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, investigation táwa ń ṣe ní ọwọ́ lọ́wọ́ báyìí òun ni ó já lórí Sam Larry, because if we detect pé Sam Larry ó gbọ́ kankan nípa ikú Mohbad.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, kí ló ṣe pé Sam Larry sọ̀rọ̀ kan pé wọ́n ti gbé e sí?
Nǹkan táwa náà ṣe ń ṣe investigation lórí ẹ̀ nìyẹn.
Ẹ mo wá fẹ́ sọ̀rọ̀ kan, mo fẹ́ béèrè, ṣé ẹyẹ máa ń dalẹ̀ ẹyẹ?
Ah, ìyá mi, ẹ má yẹn fi tọ̀ yín. Ẹyẹ kọ́ bá sọ fún mi pé ẹyẹ ń jẹ ẹyẹ tapátapá, that's what they mean. Ọba kíkọ orúkọ kírúkọ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ó ní nǹkan tí a máa ń ṣe fún irú ẹni bẹ́ẹ̀. A máa ń sọ, a kì í parọ́ ẹni bẹ́ẹ̀, wọn kì í parọ́ ẹni bẹ́ẹ̀, ẹ get? Bóyá kí wọ́n fọ́ lójú àbí kí wọ́n kan lápá àti ọwọ́ méjèèjì, òǹgàn kó má lè rìn, kó má lè, ó máa jẹ̀rora títí tó máa fi kú.
Ah.
Ẹ get? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹyẹ máa ń dalẹ̀ ẹyẹ, ayé dẹ̀ máa ń dalẹ̀ ayé. Wọ́n máa ń mú iṣẹ́ ara wọn, máa ń mú iṣẹ́ ara wọn sílẹ̀.
So wọ́n máa ń mú lẹ̀ fún àwọn team mi, àbí?
Wọ́n máa ń mú iṣẹ́ ara wọn lẹ̀ fún àwọn opponents, ẹ get? But nǹkan táwa sọ yìí, ẹ kí kẹ́yẹ́ bá wọn máa dalẹ̀ ẹyẹ, ẹyẹ tó bá yẹ pé wọ́n bá rí pé ẹyẹ eléyìí ó rugged kan, ó máa sharp shooter ni, ó jẹ́ gbádá, ó jẹ́ kòdó, ó jẹ́ wọ́n rí pé ó jẹ́ hitman, ẹ get? So nǹkan tá a lè sọ pé ẹyẹ máa ń dalẹ̀ ẹyẹ yẹn.
Torí Sam Larry àti Cubana Chief Priest, pàdí ni wọ́n.
No, ẹ má ẹ àmọ̀ pé.
No, mo ń sọ pé pàdí ni wọ́n ni mo mí pé pàdí. Àwọn dẹ̀nà gbọ́mọ lọ sí show, wọ́n dẹ̀ léèyàn já ń show wáì tí Cubana ò lè sọ̀rọ̀ jáde pé àwọn ò rí pé.
Ṣẹ́yìn gbogbo nǹkan tẹ́ ṣe ẹ́ sọ yìí, gbogbo yẹn làwa ti dàlú, gbogbo yẹn làwa ti párádì lórí. Cubana Chief Priest kì í ṣe kò níbi tó lè ti sọ̀rọ̀, but kó bá dáàrin títí wọ́n máa sọ̀rọ̀, ẹ get? And gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, gbogbo wọn láti pè, láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, láti pè wọ́n sí meeting pé aláyé kíkúrú kan báyìí bá ṣẹlẹ̀, tó bá yẹ pé àkàmọ́ ẹ lọ́wọ́, ọmọ òun máa jọ tó lè sẹ́kọ̀ọ́ tó máa ṣẹlẹ̀. Nǹkan tí mo yẹn sọ fún yín nìyẹn ni pé bá pé ọ̀rọ̀ ẹyẹ àti ààyè ni Cubana Chief Priest tó yẹ pé òun ló gbé Mohbad lọ sí last show tí nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé ìdí show yẹn ẹ tó yẹ pé irú show yẹn lọ́ ti ṣe nǹkan tó dáa fún Mohbad ni tí Mohbad ti lọ sílẹ̀, tó ti jọ̀. Cubana Chief Priest kò ní wà láyé di nǹkan tá a báyé sọ̀rọ̀ yìí, kò ní sí láyé báyé sọ̀rọ̀ yìí, ẹ get? But a rí pé Mohbad ó délé láyọ̀ tàlàáfíà, ó wà òkè, ẹ̀jẹ̀. Ìgbà tó dẹ̀ tún délé, ìgbà tó dẹ̀ tún délé náà, ó tún wà òkè. Láfítà ìgbà tó délé, ó tún wà òkè. So a lè sọ pé a lè rú lọ sí ọ̀dọ̀ Cubana Chief Priest. Gbogbo àwọn people tẹ̀ sọ yìí, gbogbo wọn náà láti pè àti pé gbogbo wọn náà dẹ̀ ti sọ̀rọ̀, ẹ get? Gbogbo wọn ló ti sọ̀rọ̀.
But ẹ mọ̀ pé gbà tí wọ́n dẹ̀ ní Prime Boy ló fi ọ̀bẹ mọ́tọ̀ yàbí ó ló fún lẹ́sẹ̀ẹ́, ló pa á lára.
Ṣẹ́rí, ẹjẹ́ sọ̀kọ́ fún nǹkan ẹyọ kan tí mo lè sọ fún yín láì nípa Prime Boy. Àwọn aránṣẹ́ sílé ẹ̀rí nǹkan tí wọ́n lọ attack ilé Prime Boy nígbà yẹn, kì í ṣe àdúrà o.
Mo sọ náà, ok, lílọ lé wọn tí wọ́n lọ tán fi sọ pé àmọ́sàwò pàdúrà kéré. Èmi ò bá wọn sọ́nà torí wọ́n sọ pàdúrà, mo wò pàdúrà báwo, ó kéré nà.
Àdúrà ò sínú wọn, àdúrà ò sínú wọn rárá.
Sẹ́yìn náà tí wàá gbọ́ báyìí, àwọn tí wọ́n náà lọ sílé wọn.
Gbogbo àwọn tó lọ sílé Mohbad yẹn.
Ilé àdúrà, ilé Prime Boy.
Àwọn Prime Boy. Ìyẹn kò sọ̀rọ̀ àdúrà ń bẹ̀ o. Àwa lọ jẹ́ kó mọ̀ ní pé inú ikú ń bọ̀, ikú wà lẹ́nu ọ̀nà yìí. Pẹ̀tọ́dọ̀dọ̀ táwa ṣe táwa sọ̀rọ̀ yẹn lọ ta sọ́bọ̀. Àrí pé Prime Boy lápá gan kò mọ̀ kankan nǹkan tá à ń sọ yìí. Ṣe rí àwọn mẹ́rin tó máa kà fún yín sí ní alẹ́, àwọn mẹ́rin máa kà fún yín. Tó yẹ pé kò sí bí ìyá wọn àti bàbá wọn tí wọ́n lè ṣe ṣe. Kò sí bí ìyá wọn àti bàbá wọn inú kọ́kọ́ kọ́ mọ pírẹ́sídẹ́ǹtì Nàìjíríà. Àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jọ̀ ṣáà ni. Wọ́n máa jọ̀, kò sí mi kò yẹ kí n sọ ọ̀rọ̀ yìí fún yín, bọ̀ tèmi máa sọ fún yín àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín.
Ṣé mi ò ti sọ fún yín? Ẹ rántí pé mo máa ń sọ, mo máa ń là á. Mo ní tí gọ́ọ̀mẹ̀ntì tí ò bá fi fún wa ní justice, wọ́n ti put life àwọn many people in danger. Mo máa sọ àbí kì mí sọ? Wọ́n ti put ibìkan ẹ̀ ní mọ̀ta yín, ẹ̀ ní mọ̀rẹ́ yín mọ́. Style tí Mohbad ń lò lọ́wọ́ yìí nìyẹn. Ò ní mọ̀ta, ò ní mọ̀rẹ́. Bàbá Mohbad ò mọ̀ta kò mọ̀ rẹ̀. Ìwọ tó jẹ́ òsì gan ò ní mọ̀ta, ò ní mọ̀ rẹ̀. Sórí lórí ikú Mohbad yìí, àwọn tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fún wa ní justice, wàláì gọ́ọ̀mẹ̀ntì gangan ló put life àwọn people yẹn in danger, òun ló pa wọ́n. Because wọ́n á ṣe jungle justice fúnra wọn, wọ́n máa fi wọ́n cascot. Ṣẹ́gbọ́n nǹkan tí màá yìí sọ?
Exactly nǹkan tó sọ nìyẹn, búrọ̀ láti ó ní mo bẹ́ẹ̀ mi ṣe view ọ̀rọ̀ yìí, búrọ̀ láti.
Mọ́mì, ẹ ti ń gbọ́ tí mo máa ń sọ bẹ́ẹ̀ abẹ́ kì í gbọ́ pé mo máa ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fún wa ní justice, wọ́n put life àwọn people yẹn, wọ́n put life Wùnmí in danger.
Bẹ́ẹ̀ ni, jungle justice máa ṣẹlẹ̀ ìyá.
Wọ́n máa cascos láàsì ni.
Brọ́dà wa tó sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tẹ́lẹ̀, ó ti sọ bẹ́ẹ̀ yẹn báyìí.
Àwa ń sọ fún
Ẹ rí i pé Àdùnní o, ẹ̀yin ò rí i pé láti jọjọ́ ẹ̀ wọ́n ò bí Naira Marley dákó lọ ṣó, wọn ò tí ì bí da.
Níbo wọn bí kú.
Wọn ò tí ì bí yàrá ìyá ẹ̀ dákó lọ ṣó lọ́wọ́ ta wà yìí.
Bẹ́ẹ̀ ni o.
Because òun kò mọ̀ tá ẹ̀ kò mọ̀ rẹ́ mọ́.
Yes.
Ló àwa tá a jẹ́ òsì gan, àmọ̀ tá àmọ̀ rẹ̀.
Brọ́dà tí bàbá yẹn clear Naira Marley bẹ́ẹ̀ yẹn o.
Mo mọ̀ ìyẹn lọ́dọ̀ tí òun ló lè clear Naira Marley. Ẹ mọ̀ àwọn míì tán beef sínú.
Yeah, that's true.
Àwọn other people, àwọn tí ò tẹ̀ ń ṣẹyẹ lásán.
Bẹ́ẹ̀ ni, tó ti lóyún wọn.
Ah ah, ṣé irú ẹ̀yin tẹ́ẹ̀sùn tẹ́ ẹ̀ wo láti jọjọ́ ìtálẹ̀ lè forgive, tálẹ̀ lè forgive nu wọn?
Kò sí o.
Ẹ̀hẹ́, bó ṣe rí yẹn.
Apprehend wọn.
Bó ṣe rí nìyẹn. Bó tọ́ gọ́ọ̀mẹ̀ntì ló lè sort ọ̀rọ̀ yìí. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá sort ẹ̀, ó ti put life àwọn people yẹn, life Wùnmí wà in danger, life Naira Marley wà in danger, Sam Larry life ẹ̀ wà in danger. Àjọ kan ló máa fi cascos.
Dàrósà, gbogbo wọn.
Gbogbo àwọn Dàrósà yẹn tiẹ̀ ti kú sórí ìdúró, walking dead làwọn yẹn. Walking dead làwọn yẹn. Àwọn yẹn walking dead ni àwọn Dàrósà. Àdúrà yẹn gan kò safe.
Wọ́n máa jọ̀ ṣáà ni, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Wọn ò bá súnmọ́ Mohbad, wọn ò bá jẹ́ ìyá bàbá, wọn ò bá jẹ́ bàbá Mohbad, wọn ò bá jẹ́ ìyá Mohbad, wọ́n máa jọ̀ ṣáà ni.
Ṣé gbọ́?
Ọba wà Dàrósà.
Ṣùgbọ́n
A máa gbé Dàrósà.
Ṣé ti gbọ́? Hey, ayé mi tèmi bá mi. Olórí burúkú Fọláṣadé tó ń sọ̀rọ̀ tó lóun fẹ́ gbèjà Dàrósà, ó yá lọ bá àwọn eléyìí, lọ bá wọn. Lọ bá wọn tó bá ní kí ìyá ẹ sílé, lọ tákù wọn. Lọ, èmi ò sí ń bẹ̀ o, wọ́n lọ tákù wọn. Tó bá ní pa yín sílé, ẹ̀ṣẹ̀ ẹ̀ tí mọ mẹ̀mẹ̀, ẹ máa mọ mẹ́mẹ́mẹ́, ẹ tí mọ nǹkan kan. Yes. Hello.
Check WhatsApp yín, mo ti send the video fún yín láti bẹ̀rẹ̀. Ẹ check WhatsApp video tẹ́ ń play yẹn láti bẹ̀rẹ̀.
All right. How many minutes mo gbélé dé? Mo gbọ́ dé 11 minutes, 12 minutes, 12 minutes. Ah, ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ mẹ̀mẹ̀.
Àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jọ̀ ṣáà ni.
Ah, ẹbẹ̀ náà, ibi tá a dé yẹn gangan gangan, ibẹ̀ la ti bẹ̀rẹ̀ yìí. Nice one. Tẹ́ gbọ́ o.
Àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jàn ṣáà ni.
Ṣé gbọ́? Wọ́n ní àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín yìí, wọ́n máa jọ̀ṣà ni. Ọlọ́run ṣe mi ò sí mbẹ̀. Ẹ̀yin ẹ̀fáǹsì mi náà dẹ̀ sí mbẹ̀. Ọlọ́run ò ṣe o. Wọn kà wá mọ́ àwọn tó máa pa. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Ò bójú wa jẹ́. Ọlọ́run ò ṣe. Ò bójú wa jẹ́. Wọ́n láwọn mẹ́rin táwọn fẹ́ kà sílẹ̀ yìí, wọ́n ní Walking Dead ni wọ́n. Mo ti gbọ́, ẹ continue.
Àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jàn ṣáà ni.
Ah!
Wọ́n máa jàn, kò sí mo mi kò yẹ kí n sọ ọ̀rọ̀ yìí fún yín o, but èmi máa sọ fún àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jàn ṣáà ni, kò sí bọ́yẹ fẹ́ ṣe. Wọn ò bá súnmọ́ Mohbad, wọn ò bá jẹ́ ìyá bàbá, wọn ò bá jẹ́ bàbá Mohbad, wọn ò bá jẹ́ ìyá Mohbad, wọ́n máa jàn ṣáà ni.
Ibẹ̀ náà la dé yìí.
Number one, Darosha.
Ẹja máa gbọ́ lọ́nbí òun náà ni.
A máa gbé Darosha.
Ẹ ọbẹ̀ náà la dé ń bì báyìí, ibi tá a dé ń bì ni.
Àwa gbé Darosha, máa gbé àdúrà.
Á mọ̀ sá lọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó mọ̀ máa sá lọ.
Ibi kò síbi tí
Àdúrà wà ń bẹ̀.
Bọ̀dá Láti, spending wà lára wọn, spending.
Má. Ẹ ó yá, ó yá, ó yá.
Máa gbọ́ lọ.
wọ́n lè dá sá lọ. Kò sí yóò kọ́ kúrò Nàìjíríà kọ́ sá lọ South Africa. Ibo lójú ẹlẹ́yẹ òtún.
Kò sí.
A máa gbé àdúrà, a máa gbé Darosha, a máa gbé Wùnmí,
Ah. Ah.
a máa gbé DJ Bami.
Ah.
Ẹnìkan tá a wá tún retí ń sìn, tá à ń retí ẹ̀ pé kó ní ṣò, òun ni Bella, because à ń pe Bella láti jọ ẹjọ́ ẹ̀, ó ń yí wa sọ́tún, ó ń yí wa sósì. A máa gbé àwọn márààrún yẹn, a máa jẹ́ kó mọ̀. Káwá ti gbé àwọn márààrún yẹn, àwọn ló máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Nǹkan tó bá dé tó bá dẹ̀ sọ fún wa.
Ẹ bọ̀, Bella ò sí ilé níjọ́ tí Mohbad kú. Bella wà ní Canada.
Bella wà Canada, that's true, but ìpilẹ̀ṣẹ̀ kínní yìí, Bella ló mú Mohbad, ló fi Mohbad lẹ̀ fún yà jẹ. Kì í ṣe pé a fẹ́ ṣe ọkàn fún Bella, a kò fẹ́ kó mọ̀ pé ẹyẹ ọ̀rẹ́ tó bá dalẹ̀ ọ̀rẹ́.
Ṣé àdàbà ni Bella ń tiẹ̀? Ṣé ẹyẹ lòun náà?
Yà.
Ẹyẹ ni Bella.
Bẹ́là ò kì í ṣe.
Ah, nǹkan tẹ́ bá báwo ló ṣe mọ̀?
Bẹ́là ò kì í ṣe.
Ah.
Àlórí àbí kí ló ń polówó kò kì í ṣe yẹ.
Àlórà.
Tó ń ṣe yẹ.
Wọ́n ní no.
Ní Bẹ́là kò ń ṣe yẹ.
Wọ́n ní no.
Adára wọn mọ̀.
Bukania, Bukania, Alora, èwo? Wọ́n ní Alora.
Kání Àlórà ni.
Ẹ̀ẹ́, òun ò lè fò. Ok.
Ọ̀rẹ́ tó bá dalẹ̀ ọ̀rẹ́, ó yẹ kó treat fọ́kọ.
Akérèlé.
Hello. Àlọ́ Bella ò ṣe ẹyẹ, Bella ò ṣe ẹyẹ, kò sí ara Bella ò ṣe ẹyẹ.
Ẹ̀ẹ́.
Àlórà ni, àlórà ni, kò ṣe ẹyẹ.
Alright. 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 Hello.
Òun àti Ọlámídé jọ wà ní the same group ni. Àlọ́rà.
Alora, àwọn ti tán.
Òun àti Ọlámídé lọ́dọ̀.
Ok, abẹ́yẹ lẹ́yìn náà.
Ẹ̀lí.
Mo ní abẹ́yẹ lẹ́yìn náà.
Àwọn akọ́jẹ yẹ rátà làwà, àwọn àti VDM rátà làwà.
Oníkálukú fi protect ara ẹ̀ ní ìdarí ló fi yẹn lẹ̀.
Alright, mo ti gbọ́.
Ọ̀pọ̀ ẹ̀.
Bọ̀dá Láti, Nàìjíríà yẹn lèèyàn kàn máa wà just like that, wọ́n á pa nípa sàrà.
Bella
Ah, Nàìjíríà yẹn ti di evil country.
ọmọ ọkàn pa ẹ̀bọ̀, òun ló fi Mohbad lẹ̀ fún yà jẹ. Òun ló weak Mohbad.
Ẹ̀hẹ́.
Ó weak
Wọ́n ní dá má.
Bọ́dá Láti, tẹ bá play ibi tí mo send sí lórí WhatsApp, ó ti ń sọ̀rọ̀ nípa ilé Mohbad yẹn tí mo send sí lórí WhatsApp.
Ok. Oh, ẹ jẹ́ n play yẹn gbà, ẹ jẹ́ n continue yẹn gbà. Ẹ jẹ́
Yá máa gbọ́ díẹ̀díẹ̀ náà, gbogbo tó ń sọ náà make sense.
mo ń bọ̀.
Darosha. Àwa gbé Darosha, máa gbé àdúrà.
Á mọ̀ sá lọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó mọ̀ máa sá lọ.
Kò síbi tí wọ́n lè dá sá lọ. Kò sí. Yóò kọ́ kúrò Nàìjíríà kọ́ sá lọ South Africa. Ibo lójú ẹlẹ́yẹ òtún.
Kò sí.
A máa gbé àdúrà, a máa gbé Darosha, a máa gbé Wùnmí,
Ah.
Yes.
a máa gbé DJ Bami.
Yes.
Ẹnìkan tá a wá tún retí ń sìn, tá à ń retí ẹ̀ pé kó ní ṣò, òun ni Bella.
Ah.
Yes.
Because à ń pe Bella láti jọ́ ìjọ́ ẹ̀, ó ń yí wa sọ́tún, ó ń yí wa sósì. A máa gbé àwọn márààrún yẹn, a máa jẹ́ kó mọ̀. Káwá ti gbé àwọn márààrún yẹn, àwọn ló máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Nǹkan tó bá dẹ̀ sọ fún wa.
Ẹ bọ̀, Bella ò sí ilé níjọ́ tí Mohbad kú. Bella wà ní Canada.
Wà ní Canada, that's true, but ìpìlẹ̀ṣẹ̀ kínní yìí, Bella ló mú Mohbad, ló fi Mohbad lẹ̀ fún yà jẹ. Kì í ṣe pé a fẹ́ ṣe ọkàn fún Bella, a kò fẹ́ kó mọ̀ pé ẹyẹ ọ̀rẹ́ tó bá dalẹ̀ ọ̀rẹ́, ọ̀rẹ́ tó bá dalẹ̀ ọ̀rẹ́, ó yẹ kó treat fọ́kọ̀ọ̀pọ̀ ẹ̀. Bella ò mọ̀ ọkàn pa ẹ̀bọ̀ tòun ló fi Mohbad lẹ̀ fún yà jẹ. Òun ló weak Mohbad, ó weak Mohbad gan gan, ó weak Mohbad gan. Ìyá mi, ẹ máa gbọ́ scores.
Ah.
Ilé ìtọ́ yìí ń sọ pé wọ́n lọ kóòtù, wọ́n yìí lọ gbádá, wọ́n lọ kùdù.
Àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún Wọ́n máa jọ̀ ṣáà.
Àwọn ò tí bẹ̀rẹ̀, ká bá bẹ̀rẹ̀. Gbogbo ayé ló máa rí, gbogbo ayé ló máa rí.
Wọ́n máa jọ̀, kò sí mi kò yẹ kí n sọ ọ̀rọ̀ yìí fún yín o, but èmi máa sọ fún yín, àwọn mẹ́rin tí mo fẹ́ kà fún yín, wọ́n máa jọ̀ ṣáà ni, kò sí bọ́yìí fẹ́ ṣe.
Ìtọ́sẹ́ẹ̀dì fún mi WhatsApp lélẹ̀.
Wọn ò bá sùn mọ́ Mohbad, wọn ò bá jẹ́ ìyá bàbá, wọn ò bá jẹ́ bàbá Mohbad, wọn ò bá jẹ́ ìyá Mohbad, wọ́n máa jọ̀ ṣáà ni. Ọba wà Dàróṣà, a máa gbé Dàróṣà.
Wẹ́ bòdélé kokílẹ̀ báwo ni Mohbad ṣe kọrin Walking Dead yìí ná? Ó dojú àlá Darosha, ó dojú àlá ká tó ríra wa. Ẹ bá mi kọrin yẹn, ẹ̀ẹ́dẹ̀jọ́ náà. Ó dojú àlá ká tó ríra bá ló ìbẹ̀rẹ̀.
Ẹ máa play ẹ̀ fún wa ni.
Abẹ́rẹ́ máa lọ́dọ̀ yìí.
Ẹ̀hẹ́, thank you. Adàfọ̀ ẹ Darosha, abẹ́rẹ́ máa lọ kọ́nà òkú tó di o. Ó dojú àlá ká tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó di o. Ó dojú àlá ká tó ríra wa. Bó délé kò kílé, bó dọ́nà. Èmi fẹ́ kọ́ tèmi ni, ẹ má wọrí. Ah, àṣẹ Walking Dead ní Darosha, Walking Dead tiẹ̀ ní ẹ́. Ah, Wùnmí, àṣẹ Walking Dead ní sórí.
Àti Wùmí.
Ẹ jẹ́ kí n sọ fún yín tíjọ́ Wo Ẹ bá máa gbọ́, ẹ ó dán ẹjọ́, ẹ bá mi.
DJ Bami. Díẹ̀ DJ Bami.
Ẹ jẹ́ kí ó sì sọ̀rọ̀.
Ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ mi. Ṣé rí tí ẹ bá mọ̀ wọn ara yín, kẹ́ ẹ lọ fífa Wùnmí lẹ́jẹ̀jẹ́ àdúrà, kó o sọ nǹkan tó o mọ̀, nǹkan tó o mọ̀ kó o sọ. Then Darosha, nǹkan tó ẹ mọ̀ ló lè save life yín. Sórí ìtẹ́ mi ṣe family level yẹn, Walking Dead ni. Ṣé mi ò ti sọ fún yín pé Walking Dead ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àwọn tó jù wá lọ, ẹ̀hẹ́, àwọn tó jù wá lọ náà ti bá wa dá sí yẹn. Wọ́n ti mic yín àṣẹ, wọ́n ti cancel yín lórí ilẹ̀ ayé, wọ́n ti write yín off. Darosha, àṣẹ Walking Dead ni ẹ́. Ah, mo ti gbọ́.
A máa gbé Dàróṣà, a máa gbé àdúrà.
Á mọ̀ sá lọ bẹ́ẹ̀ sẹ́.
Àdúrà, èmi la pa ọ̀la la pa, èmi mo pa, èmi mo mọ bó ṣe ń ṣe mí. Wàá mọ bó ṣe ń ṣe ẹ́ sìn. Ìwọ ló mọ bó ṣe ń ṣe ẹ́. Ara ń kọ́ ẹ́, ara ń kọ́ ẹ́. Ìwọ ló mọ bó ṣe ń ṣe ẹ́. Ó ti dédé, ó ti délẹ̀ sìn. Bóyá ara ń kọ́ ẹ́ o, bóyá ara ò kọ́ ẹ́ o, tó bá mú ẹ, wàá lè sọ nǹkan tó next time tó bá táyé wá, wàá máa sọ nǹkan tó júyàn bá tó ò ní máa parọ́.